Alẹ́ ẹ̀kọ́ àtòrọ̀, Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ́n ní àwọn ìròyìn tí a mú wá fún yín lédè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Àwọn obìnrin ti fẹ́ kí àwọn oníròyìn ó túbọ̀ tẹpẹlẹ mọ́ nípa à ń jábọ̀ ìròyìn àti àṣeyọrí àwọn obìnrin nínú ẹ̀ka kọ̀ọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Èyí ni ọ̀rọ̀ tí wọ́n gbéyẹ̀wò nípa sísọ wípé yíyí èrò àwọn èèyàn padà nípa rírí àwọn obìnrin bí ẹni tó bá ń sábà kó sọ́wọ́ àti àtọ̀húnrìnwá. Èyí ni ọ̀rọ̀ tí wọ́n gbé tí ó jẹyọ nínú ètò òwúrọ̀ wa, ìyẹn Good Morning Nigeria, nígbà tí wọ́n ń pèpè fún ìlọsíwájú nípa ẹ̀yà mẹ́yà kí dọ́gbadọ́gba ọkùnrin àti obìnrin lè bá wáyé. Akọ̀ròyìn wa Lydia Samson ni ó jábọ̀ ìròyìn náà. Ìṣàkóso dáadáa, àwọn àtúnṣe ìlànà ìdọ́gba àti ìfọwọ́sowọ́pọ̀ ìlànà láti ṣe ìtẹ̀síwájú ẹ̀tọ́ àwọn obìnrin àti ìkópa nínú àwọn ìlànà ìpinnu wọn ti di ohun tí wọ́n jẹ̀rán lé lórí lásìkò ìpàdé ayẹyẹ láti ṣe àyájọ́ ọjọ́ àwọn obìnrin lágbàńlá ayé. Akọ̀ròyìn wa Amina Saidu jábọ̀ ìròyìn wípé ìpàdé yìí ní ọ́fíìsì abẹnugan ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin àti àjọ Gender Mobile Initiative ṣe àgbékalẹ̀ rẹ̀. Ilé ìgbìmọ̀ aṣòfin ti ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn ẹni tọ́rọ̀ kàn tí ó yẹ láti ní àwọn òfin tí yóò yọ ìdènà kúrò fún àwọn obìnrin fún wọn láti máa kópa nínú ìṣàkóso ilé ìgbìmọ̀ aṣòfin ilẹ̀ Nàìjíríà àti níbi òṣìṣẹ́ ìṣàkóso ìjọba mìíràn lórílẹ̀‐èdè. Eléyìí ni ó jẹyọ níbi ayẹyẹ kan léyìí tí àwọn olórí nílé ìgbìmọ̀ aṣòfin ilẹ̀ yìí gbé kalẹ̀ láti fi sàmì àyájọ́ ọjọ́ àwọn obìnrin lágbàńlá ayé. Akọ̀ròyìn wa Lami Ali jábọ̀ ìròyìn wípé mínísítà fún ọ̀rọ̀ àwọn obìnrin lórílẹ̀‐èdè náà pẹ̀lú àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n péjú pésẹ̀ síbẹ̀. Ìrìnàjò ọmọ ẹ̀dá nígbà tí ó bá gbẹ̀mí mì tí kò ní sẹ̀mí mọ́ jẹ́ ọ̀rọ̀ àjọrò àti àkọlé tó níye lórí, pẹ̀lú bí ó ṣe jẹyọ nínú ìwé alápọ̀nlé nì tí í ṣe Alukurani àti Sunna, níbi tí ó ti sọ wípé bí ọmọ ẹ̀dá bá ti kú, ó ní àwọn ìrìn àjò tí ẹ̀mí yóò tún rìn, àwọn ìbéèrè tí yóò dáhùn àti àwọn ẹ̀kọ́ tó di pé yóò máa lọ síbi ayérayé, bóyá inú iná ni àbí àlùjánnà. Èyí ni àkọ́rí wàásù tí ọ̀jọ̀gbọ́n Muftau Olóyèdè láti ilé ẹ̀kọ́ gíga ìlú Ìbàdàn ń ṣe níbi ìdánilẹ́kọ̀ọ́ ààwẹ̀ Ramadan tí àwọn àwùjọ mùsùlùmí ti ilé ẹ̀kọ́ gíga Tai Solarin University of Education Ìjàgùn ṣètò rẹ̀. Akọ̀ròyìn wa Fatima Hasan náà pẹ̀lú wọn wà ní mọ́ṣáláṣí gbogbogbò ti TASUED tó sì jábọ̀ bí iṣu ṣe kú, bí ọ̀bẹ náà ṣe bẹ́ẹ̀. Àwọn ìgbìmọ̀ ìṣàkóso lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ti dá sí awuyewuye tí ó bẹ́lẹ̀ láàrin àwọn aṣíwájú ní ìjọba ìbílẹ̀ náà ní ìbílẹ̀ ní ìpínlẹ̀ náà, léyìí tí wọ́n sì ké gbàjarè jíjẹ́ kí àlàáfíà ó jọba àti ìmàtẹ̀lé ìlànà òfin tí ìpínlẹ̀ náà dálé lórí. Alága ìgbìmọ̀ ìṣàkóso lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Ọọ̀ni ti Ilé-Ifẹ̀, Ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì ni ó pèpè yìí nígbà tí gómìnà Adémọ́lá Adélékè ṣàbẹ̀wò sí ìpàdé àwọn lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀ṣun tó máa ń wáyé ní ìlú Òṣogbo lóṣooṣù. Akọ̀ròyìn wa Fẹ́mi Àfáríogun ni ó jábọ̀ ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń ti fi ìdùnnú rẹ̀ hàn tó sì bá àwọn mọ̀lẹ́bí, ará, ọ̀rẹ́ ọmọọba Doyin Òkúpè tí í ṣe onímọ̀ ìṣègùn òyìnbó, olóṣèlú àti olùbánisọ̀rọ̀ tó ti jẹ́ onímọ̀ ẹni ìlànà à ń tọ̀ léyìí tó kópa ribiribi nínú ìṣèlú orílẹ̀-èdè Nàìjíríà ní ẹni tó dolóògbé. Nínú àtẹ̀jáde, olùbánidámọ̀ràn pàtàkì ní fún ààrẹ nípa ìròyìn àti ọ̀nà àtọ̀, Báyọ̀ Ọ̀nànúgà, ni ó ti ṣe àpèjúwe olóògbé ọmọọba Òkúpè gẹ́gẹ́ bí ọmọ bíbí inú Ìpẹ̀rù Rẹ́mọ ní ìpínlẹ̀ Ògùn, Léyìí tó fi ìgbà kan jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì fún gómìnà àná, ìyẹn Goodluck Jonathan, léyìí tó tún jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì fún Olúṣẹ́gun Ọbásanjọ́ nípa ọ̀rọ̀ ìròyìn. Nínú ọ̀rọ̀ tí Báyọ̀ Ọ̀nànúgà náà fi léde, ó fi ṣe àpèjúwe Prince Okupe gẹ́gẹ́ bí olóṣèlú tí ó lọ́gbọ́n lórí nìkan bí 30 ọdún sẹ́yìn, léyìí tó fi ìgbà kan jẹ́ National Publicity Secretary nínú ẹgbẹ́ National Republican Convention tí í ṣe ẹgbẹ́ òṣèlú NRC, léyìí tó tún fi jẹ́ United Nigeria Congress Party tó jẹ́ ọmọ ẹgbẹ́ UNCP àti ọmọ ẹgbẹ́ People Democratic Party. Alákòóso kan pàtàkì láìpẹ́ ni nínú ẹgbẹ́ Labour Party nínú ìṣàkóso ìpolongo ìbò ààrẹ ìyanisípò ní ọdún 2023. Ààrẹ Bọ́lá Tinubu wá bá àwọn mọ̀lẹ́bí àti ìjọba ìpínlẹ̀ Ògùn àti ìjọba àwọn ìjọba abẹ́lé tí í ṣe àwọn ará Ìpẹ́rù Rẹ́mọ, ó bá wọn kẹ́dùn, léyìí tó sì kí wọn, léyìí tó sì gbàdúrà fún olóògbé yìí wípé iwájú tó kọjú sí kí ọba Olúwa jẹ́ ó dáa, ẹ̀yìn tó kọ sílẹ̀ kọba má jẹ́ ó bàjẹ́. Èyí ni ìròyìn tí a ní fún yín ní èdè Yorùbá lọ́jọ́ tòní. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.